Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, inú mi sì máa ń dùn nígbà tí mo bá ń rí call àwọn èèyàn látòrí TikTok yìí, pàápàá jùlọ lórí comment tí wọ́n ń dúpẹ́ lórí àwọn iṣẹ́ tí wọ́n ṣe, ìyẹn àwọn ìmọ̀ tá a fi sílẹ̀ tí wọ́n lò, tọ́lọ́run dẹ̀ ní kó jẹ́bẹ̀ fún wọn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ẹ̀mí ìmoore hàn, tẹ́ ẹ̀ ń dúpẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ tún máa pè mí lórí aago, bí ẹ ti ń fi ẹ̀mí ìmoore hàn, gbogbo ohun tá a bá ń fún yín á máa bá yín lára mu o. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń wá sọ́dọ̀ wa náà pé ká bá yín ṣe, gbogbo ohun tí a bá ń bá yín ṣe, Ọlọ́run á jẹ́ kí ó máa bá yín lára mu. Kí ni mo mú wá fún yín lónìí? Ajẹ́gùn ni mo mú wá. Ajẹ́gùn dáa púpọ̀ láti lò fún gbogbo ẹni tó bá jẹ́ onígbìyànjú. Ajẹ́gùn dáa púpọ̀ láti ní nílé fún gbogbo ẹni tó bá ń ṣe àjò, ẹnikẹ́ni tó bá fẹ́ rìn ní ìlànà wípé mo fẹ́ lo iṣẹ́, mo fẹ́ ṣe àjò, mo fẹ́ lo òògùn, mo fẹ́ lo ètò, o nílò láti wá ajẹ́gùn. Ò bá jẹ́ wòlíì ni ẹ́, ò bá jẹ́ àfà, ò bá jẹ́ babaláwo, ò bá jẹ́ ordinary person. Ẹni iṣẹ́ tí wọ́n bá tó bá ń lò tí ò bá ti sí ajẹ́gùn dára rẹ, ó máa dàbí ẹni tí ó ń ṣe tó ń náwó dànù ni. Àìmọye case bẹ́ẹ̀ ni mo ti treat. Tẹ́lòmí máa ní, "À, dáadáa, àṣẹ kìkì ọ̀rọ̀. Àwọn ti lo gbádà, àwọn ti lo kòdò, àwọn ti lo bàbá ìṣasùn, gbogbo iṣẹ́ tó ń ṣe fún àwọn òṣìṣẹ́, irọ́ ni wọ́n pa fáwọn." And whereas tí n bá padà wá ṣèwádìí gbogbo àwọn iṣẹ́ tí wọ́n lò yìí, màá rí pé àwọn iṣẹ́ gidi ni. Kí ló fà á tí ò wá fi ṣiṣẹ́? Torí pé ajẹ́gùn ò sí lára wọn, body wọn ò wà activate. Kì í ṣe ojú lásán làwọn àgbàlagbà fi ń ṣe òògùn tóògùn fi ń jẹ́ o. Kì í ṣe ojú lásán làwọn aláṣìírí fi ń ṣe àṣírí tí àṣírí fi ń fọhùn lọ́mọ bẹ́ẹ̀. Ẹlòmíì á ní ẹ kàn lọ jẹ́wé gbádá, ẹ jẹ́wé kòdò, ẹ gun mọ́ṣẹ́, ẹ máa fi wè. Iṣẹ́ àánú ni. Ó ju bẹ́ẹ̀ lọ o. Àjò ṣíṣe ju bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn nǹkan tó rọ̀ mọ́. So àwọn nǹkan tó rọ̀ mọ́ yẹn, tí ẹni yẹn ò bá ti kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn kó tó sọ pé òun wá ń ṣe iṣẹ́ àbí òun ń lo iṣẹ́, ẹni yẹn kò máa máa náwó dànù ni. So ajẹ́gùn yìí ó dára gan. Oníràwọ̀ omi lè lò ó, tàbí ẹni tó bá jẹ́ ọmọ omi. Àwọn ó dáa gan fún àwọn tó jẹ́ ọmọ omi tàbí oníràwọ̀ omi tí wọ́n máa ń lo iṣẹ́ tí iṣẹ́ kì í dáhùn lára wọn, tó pé normally iṣẹ́ kì í tètè ń ṣiṣẹ́ lára àwọn tó bá jẹ́ ọmọ omi àbí àwọn tó bá jẹ́ oníràwọ̀ omi, ó máa ń pẹ́ kí iṣẹ́ tó dáhùn lára wọn. So ó dé iṣẹ́ yìí náà, ẹni tó ń lo ìràwọ̀ ilẹ̀ náà lè lò, ẹni tó ń lo ìràwọ̀ atẹ́gùn lè lò, ṣùgbọ́n ẹni tó bá ń lo ìràwọ̀ iná tó bá fẹ́ lo iṣẹ́ yìí, ó ní ọ̀nà míì tó lè gbégbà. Báwo la ṣe máa ṣe kí àlàyé má pọ̀ jù? Wọ́n ní kí á lọ wá àkùkọ adìẹ tó ti kọjá ayé, tó ti kọjá ọ̀run dáadáa, tó ti gbó, tó ti nígbe lórí. Àkùkọ adìẹ yìí a máa só mọ́lẹ̀ fún odindi ọjọ́ 3, a ní fún lóúnjẹ, a ní fún lómi, a ní jẹ́ kó jẹ ohunkóhun fún odindi ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn àbí ọjọ́ 4. Tó bá di ní ọjọ́ kẹrin, a wá mú àgbàdo funfun, àgbàdo funfun, àgbàdo funfun àti ẹ̀wà funfun, ẹ̀wà funfun. A dà á sílẹ̀ fún ẹdìyẹ yẹn dáadáa tó máa jẹ. Tá bá ti rí pé ó ti jẹ dáadáa, tẹ́dìyẹ yẹn ti jẹ dáadáa, lẹ́yìn wákàtí kan tó jẹ tán, wọ́n ní kí á la igi mọ́ adìyẹ yẹn lórí tàbí ká pa á. Tá bá ti pa á tán, ẹ̀jẹ̀ adìyẹ yẹn, ẹ jẹ́ ká gbà á sínú ìgò ọtí kékeré kan. Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní àwọn àjẹsí adìyẹ yẹn, ibi tí adìyẹ yẹn jẹ oúnjẹ sí, inú àjẹsí tó jẹ oúnjẹ sí yẹn, ibẹ̀ láti máa bá àwọn oúnjẹ tí adìyẹ yẹn jẹ. Àwa mú, àì wá wá ìkòkò ajere. Àṣírí ńlá ni mò ń fún wa yìí o. Àṣírí àwọn àgbàlagbà ayé ìjọ́un ni, kì í ṣe iṣẹ́ orí afẹ́fẹ́. Ò lè bá iṣẹ́ yìí lórí TikTok rárá, ò dẹ̀ lè bá lórí Facebook torí pé àṣírí inú ilé ni. Eléyìí kọjá iṣẹ́ ajẹ́gùn rándanràndan. So àwa ní ìkòkò ajere, à bu ilẹ̀ dúdú, à bù sínú ìkòkò ajere yẹn. Àjẹsí adìyẹ tá a yọ yẹn, tí àwọn ẹ̀wà àti àgbàdo tí adìyẹ yẹn jẹ tó wà nínú ẹ̀ yẹn, àti àwọn ẹ̀wà àti àgbàdo tá a bá bá nínú adìyẹ yẹn, à á gbìn sínú ìkòkò ajere yẹn. Tá a bá ti gbìn síbẹ̀, à á tì bọnú ẹ̀. À wá lọ gbé ìkòkò ajere yẹn sí, jẹ́ n fi nǹkan tí wọ́n ń pè ní ìkòkò ajere hàn ẹ́, mò ń bọ̀. So ìkòkò ajere nìyí o, sórí.
Ohun tó ń pè ní ìkòkò ajere ní ìkòkò tí wọ́n máa ń lu ihò sí gbogbo ara ẹ̀. Ẹ̀hẹ́n. So ìkòkò yìí ni wàá wá tí wàá gbin àjẹsí adìẹ yẹn sí. Wàá wá lọ gbé sí ojú sánmọ̀, ò ní gbé sábẹ́ ilé o, ẹ gbé sí ojú sánmọ̀ níbi tí èrí lè ti máa sẹ̀ sí. Ibẹ̀ lẹ máa gbé sí. Ní àràárọ̀, a máa lọ máa fi omi wẹ̀ tiẹ̀ títí tí àgbàdo àti ẹ̀wà yìí tó fi máa wù. Ó máa wù tó máa lawọ́ dáadáa, tó máa ga sókè láàrin bí ọ̀sẹ̀ 2, ó ti máa wù. Tó bá ti wá wù dáadáa tó ti là sókè, ẹ o, àwọn ewé yẹn wọ́n ní ká wú, ká ṣe kí ni, ká wú, ká wú, ká fà á tu. Tá a bá ti wá fà á tu, ká ṣe kí ni, ká wá gún mọ́ ọṣẹ, ká gún mọ́ ọṣẹ. So ẹ̀jẹ̀ ẹdìyẹ tẹ́ ẹ mix mọ́ ọtí yẹn, tẹ́ ẹ gbé pamọ́ yẹn, òun lẹ máa wá fi po ọṣẹ yìí. Bẹ́ẹ̀ ni, òun lẹ fi máa po ọṣẹ yẹn pẹ̀lú ewé kùjẹ̀kùjẹ̀. Tẹ́ bá dé ọjà, tẹ́ bá ní ẹ fẹ́ ra ewé kùjẹ̀kùjẹ̀, ẹ lè lo tútù, o sì lè lo gbígbẹ. Ewé kùjẹ̀kùjẹ̀ yìí lo àti àwọn ewé àgbàdo, ewé ẹ̀wà tó wù yẹn, òun lẹ máa gún mọ́ ewé kùjẹ̀kùjẹ̀ pẹ̀lú ọṣẹ tí ẹ máa wá fi ẹ̀jẹ̀ ẹdìyẹ tẹ́ ẹ mix mọ́ ọtí tẹ́lẹ̀, tẹ́ máa wá fi po ọṣẹ yìí, àá wá kó sínú ike. Bẹ́ẹ̀ ni, ká bẹ̀rẹ̀ sí ní wẹ̀ ní ọjọ́ mẹ́ta mẹ́ta. Tó bá bẹ̀rẹ̀ sí ní lo iṣẹ́ yìí, ha, wàá mọ̀ pé o lo nǹkan o. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ọwọ́ bá wà lára èèyàn, ọwọ́ yẹn á kúrò. Téèyàn bá ní promise and fail, á kúrò. Gbogbo àwọn nǹkan téèyàn ń retí tí ò tó onítọ̀hún lọ́wọ́, gbogbo ẹ̀ pátápátá ló máa padà tó ẹni yẹn lọ́wọ́. Pàápàá jùlọ iṣẹ́ tó bá wá ń lò lásìkò náà, iṣẹ́ yẹn máa ṣiṣẹ́ lára ẹ̀ dáadáa. Àwọn iṣẹ́ tó dẹ̀ ti fi wẹ̀ tàbí tó ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò ṣiṣẹ́, iṣẹ́ yẹn máa ṣe kí ni, ó máa padà ṣe. Iṣẹ́ ajẹ́gùn àwọn àgbàlagbà ni, ó ṣiṣẹ́ gan. Gbìyànjú kó o ṣe sílé. Kò sẹ́ni tí ò lè lò ó, kò ní èèwọ̀, kò dẹ̀ ní aburú kankan nínú. Iṣẹ́ ajẹ́gùn àwọn àgbàlagbà ni tí ó máa ń jẹ́ kí oore jí sí èèyàn lọ́wọ́, tó sì máa ń jẹ́ kí àwọn oore èèyàn kó wú, kó dìde sí èèyàn lọ́wọ́. So á dára fún wa. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí wọ́n máa bá post mi pàdé, mo fẹ́ kó like, kẹ́ ẹ dẹ̀ comment wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àṣẹ kìkì ọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àṣẹ kìkì ọ̀rọ̀. Kó o dẹ̀ follow mi fún next video. Next video wa náà, mo máa fún wa ní ajẹ́gùn èmi tá a máa ń fi ẹja òjìjí ṣe. Bẹ́ẹ̀ ni, tá a máa ń fi ẹja òjìjí ṣe. Ṣùgbọ́n èyí tí mo fún wa yìí, ó ṣiṣẹ́ gan, ó ṣiṣẹ́ gan. Ẹ jẹ́ ká lọ dán wò. Ẹnìkan ń béèrè pé àkókò adìẹ tá a pa, báwo la ṣe máa ṣe? Àkókò adìẹ tẹ́ ẹ pa yẹn, ẹni tó fẹ́ lo iṣẹ́ yẹn ò lè jẹ́ ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́, kò sí aburú nínú ẹ̀, ṣùgbọ́n ó dáa kó jẹ́ pé ẹlòmíì ló máa jẹ́. So tó bá jẹ́ pé ẹlòmíì ló jẹ́, kò sí aburú fún ẹni tó jẹ́. Ọmọ onítọ̀hún lè jẹ́, ìyàwó ẹ̀ lè jẹ́, ṣùgbọ́n ẹni tó máa wẹ ọṣẹ yẹn gangan kó má jẹ́ ń bẹ̀, kó má dàbí ẹni tó ṣe ìrúbọ tó fúnra rẹ̀ kó ìrúbọ ẹ̀ jẹ. Tó bá dẹ̀ jẹ́ náà, kò ní kíṣẹ́ tó ṣe kó má ṣe kíni, kó má ṣiṣẹ́. Ó dáa, kò jù bẹ́ẹ̀ lọ. Á dára fún wa. Ìgbìyànjú èmi àti ẹ kò ní já sásán. Orúkọ mi ò yípadà o. Àṣẹ kìkì ọ̀rọ̀, ọ̀rọ̀ kìkì àṣẹ. Bí ọ̀rọ̀ bá jáde, àṣẹ á tẹ̀lé. Àṣẹ àkókò yìí á tú ayé rẹ lẹ̀, o ò sì ní ná owó dànù. Múra o. Béèyàn bá ní kó má ṣáájò, wọ́n ń tún ẹni o. Ájò ó ṣe pàtàkì fún ọ láti lò. Bí o ṣe máa ń lọ sílé ìwòsàn tó lọ ń gba treatment ní hospital, bẹ́ẹ̀ náà ni ájò tàbí ètò ní lílò ṣe ṣe pàtàkì fún ẹ láti máa lò tí ìgbàgbọ́ rẹ ò bá ṣe kíni, tí ò bá ti tako ní ọ̀nà tí ò tako òfin àti ìlànà ọmọlúwàbí. Àlàáfíà.